Agbára tó pọ̀ jù. Oríṣiríṣi nǹkan la lè kà tó jẹ́ pé ibi tí wọ́n ti ń rí owó nílẹ̀ Yorùbá òun ló pọ̀ jù. Gẹ́gẹ́ bí olórí omi wa, nǹkan tó ń wọlé tó ń jáde, bẹ́ẹ̀ náà la ní kòkó, a ní
Koiki Media bring the work closer to your doorstep today being
bẹ́ẹ̀ tó jẹ́ nǹkan ọ̀rọ̀ tó lágbára tí àwọn òyìnbó, àwọn China tí wọ́n ranjú sí nílẹ̀ wa.
4th of September 2024. Ibi tá a wà yìí ní ìlú Èkó tá a mọ̀ sí Lagos State
Kí ló fa sábàbí tí gbogbo àwọn ẹni yìí tí wọ́n fi ń ṣe gbogbo nǹkan yìí, tí àwọn òyìnbó fi ń terrorize àbí àwọn Fúlàní ajínigbé tí wọ́n fi wá sínú ìlú wa láti rí pé torí kíni?
ní Alimọ̀ṣọ́ Local Government, ibi tí Yorùbá Nation Awareness ti ń lọ ní àkókò yìí.
Torí ọrọ̀ tó wà nílẹ̀ Yorùbá ni. Bọ̀ ọ̀pọ̀ àwọn èèyàn mọ̀kọ́ wọ́n máa bìlí pé epo wọn kìíní kan ṣe gba epo tí wọ́n fojú yín sí nǹkan tẹ́ ẹ mọ̀ nìyẹn. Epo jẹ́ àkọ́kọ́ nínú ọrọ̀ Nàìjíríà. Epo tẹ́ rí yìí òun ló kéré jù nínú ọrọ̀ tí Nàìjíríà mẹ́kì tó ń mẹ́kì lára wa, ibi tó fojú gbogbo wa sí òun lọ̀rọ̀ epo. Nǹkan kan ń bẹ tó jẹ́ pé àwọn China wọn kó nílẹ̀ wa, òun náà fi ṣe bátìrì kékeré ẹ̀ lásán. Ǹjẹ́ sẹ́ mọ iye dọ́là tó jẹ́? Ǹjẹ́ sẹ́ mọ iye owó tí wọ́n rí lórí ẹ̀? Oríṣiríṣi nǹkan ló kó lórílẹ̀‐èdè wa, àjàjà nílẹ̀ Yorùbá. Bá ṣe ṣe ṣàkó tó jẹ́ èédú, òun náà ni à ń kó kajú, that's kóró ẹ̀. Àwọn nǹkan oríṣiríṣi, a ní epo pupa tó jẹ́ pé ọrọ̀ oríṣiríṣi ló wà lórí ilẹ̀ wa. That's why tó jẹ́ pé àwọn òyìnbó wọn lè takú sí ilẹ̀ north láti jẹ́ pé wọ́n fẹ́ gba, wọ́n fẹ́ ra nǹkan bẹ̀ lọ títí. Ilẹ̀ Yorùbá yìí ni gbogbo wọn máa ń wà. Ilẹ̀ Yorùbá yìí wá tó fi jẹ́ pé ilẹ̀ Yorùbá ni gbogbo wọn máa ń sáré sí. Gbogbo wa ẹ jẹ́ ká ronú, ẹ̀yin ọ̀dọ́, ẹ tagírí, ẹ tagìrì, ẹ dìde. Àwọn àgbà kan wọn ò lè gbà wá lẹ́mọ̀ọ́. Àsìkò tiwa ló kù yìí. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀. Gbogbo ọ̀dọ́ pátápátá nílé lóko, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀. Kò sí ọ̀nà àbáyọ kankan tí a lè gbà ju pé ká gba orílẹ̀-èdè wa lọ. Orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá. Eléyìí a tún fi ń pe àsìkò fún gbogbo wa, ṣé fún gbogbo wa pátápátá kí á dìde láti jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká fi ìfẹ́ lò. Ìfẹ́ ni àkọ́jọ́ òfin, ìfẹ́ ni kókó. Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ òṣèlú, ẹ má jẹ́ ká fi bọ̀ ọ́. Ìyà tó ń jẹ gbogbo àwọn èèyàn, ó jẹ ẹ̀yin náà. Agídí 1,000, 2,000 tí wọ́n fún yín tẹ́ máa ná tó lẹ́ẹ̀kan náà, òun ló wà lára yín. Ọ ẹ̀yin tí wọ́n gbàgbé pé ẹ ti ń gba owó ọmọ tí ẹ bí, ẹ ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ ti gbà á. Àwọn bàbá tó wà lórí oyè yìí, ǹjẹ́ ṣe ẹ mọ irú bí wọ́n ṣe jẹ́? Ilé ìwé wo náà lọ? Ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ ni wọ́n kà. Gbogbo àwọn ọmọ tiwa nísìn, gbogbo àwa yìí, ilé ìwé owó la fi lọ. Kò wá sí government school tó wà òkè mọ́. Àwọn private school, àwọn òwò ló ń dalẹ̀, àwọn olóṣèlú yìí ni. Ẹ jẹ́ ká jọ rí sí àwọn olówó behind ẹ̀, wọ́n mọ etí wọ́n ń gbà lórí ẹ̀. Government school nígbà tí wọ́n bí àwa, ibi tí government school ní yìí dé, níbo lẹ ti fẹ́ rí nursery school? Wọ́n àti gbogbo nǹkan yìí rí báyìí. Kí ló dé tẹ̀sẹ̀ fẹ́ bí pa àwọn ènìyàn? Ẹ wá tàn àwọn ènìyàn. Ẹni pé yìí ló kàn. Epo tí wọ́n á máa gbé wálẹ̀.
A máa gbé wálẹ̀.
Ráìsì tí wá wọ́n á máa gbé wálẹ̀. Ṣé wọ́n wá gbé wálẹ̀ àbí wọ́n gbé sókè?
Lórí sókè.
Lórí irọ́. Ìgbà tí bàbá Buhari wà ń bẹ̀, á pariwo kólékólé. Àṣé àti ìrí nǹkan kan.
Ọmọ wa ni ẹjọ́ ṣe.
Ọmọ wa ti wá ṣe báyìí. Eléyìí tí a rí yìí ó ju ìntàfẹ́ rí lọ. Ṣé rí gbogbo àyè tó wà nínú ìlú káàkiri gbogbo Nàìjíríà lénìí? Kò sí ẹni tó wà láàyè mọ́. Bọ́dì là ń gbé kiri. Kò sówó lù ú. Kò sí nǹkan kan. Ata ló ti wọ́n, ata tí a rà ní ₦50 ó di ₦500.
Àwọn ọ̀dọ́, ẹ jẹ́ ká dìde.
Ẹ dáhùn, ó sọ̀rọ̀ tí wọ́n kúrò lára wa báyìí ná.
Àwa la lè ṣe. Wọ́n sọ fún àwọn bàbá wa láyé ọjọ́ òun pé ó sì máa da, ó sì máa da.
Gbogbo àwọn
Àwọn bàbá wa sọ the same thing fáwa náà, tóun náà làwa náà tún fẹ́ sọ fáwọn èèyàn. Ẹ má yẹ kó rí báyìí. Ẹ já ọmọ àwọn ọ̀dọ́ tá a wà láyé ń sìn, ẹ jẹ́ ká dìde. Àwa la lè ṣe, àwa la lè béèrè fún nǹkan tá a fẹ́. Ẹ jẹ́ ká béèrè fún nǹkan tá a fẹ́. Tá a bá tún continue báyìí, kò ní da, kò ní da. Ẹ wo gbogbo nǹkan tá à ń sọ yìí ń sìn.
Ẹ wo bóyá rí, ẹ wo ohun tépo ń sọ, ẹ wo ohun tí ráìsì ń sọ, ẹ wo ohun tí gbogbo nǹkan ń wí. Tọmọ bá máa jáde, tọmọ mi ọmọ 2 years tó bá máa lọ sí school èdè ńsìn, ó máa gba 1,500. Èló lèmi ń lò, lèmi ń gbà nígbà tẹ́mi ń lọ sí school nígbà yẹn lọ́hùn? Mi fẹ́ jáde ńsìn, èèyàn lè jáde. Àwa tá jẹ́ ṣiṣẹ́ iṣẹ́, àwa di aláìmọ̀ọ́ṣe. Gbogbo àwọn tá a máa ń bú tẹ́lẹ̀ pé ò níṣẹ́, ò ní gbà, ò láwo, ó wá di àwọn nǹkan tó jáde pé àwa náà àfẹ́ yàtọ̀ sí ara wa. Gbogbo àwọn tá a máa ń tá fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ wọn, kálukú ń complain bó ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí àwọn ọ̀dọ́, ẹ jẹ́ ká ta gírí, ká ṣe tó tọ́.
Àwa alani àwọn ọmọ Yorùbá ìjọsọ alani ilẹ̀ yìí kò sẹ́ni òbí mọ́ àwọn alẹ́ ní wọ́n lọ́ pé bèrè pọ́nrí tó bí pé bèrè pa wá.
Bẹ́ẹ̀ni.
Ìyòrè ní jẹ́ wá àárín tiwa ṣe ń bẹ̀.
Àṣẹ.
Ebi pa wá ọmọ Nàìjíríà. Àtúntò kú o. Àtúntò kú o. Ń máa sọ̀rọ̀, ń máa sọ̀rọ̀, jẹ́ sọ̀rọ̀. Ẹbí ò ní pa wá Nàìjíríà o. Ẹ̀jẹ̀ bí kò ọmọ Nàìjíríà. Ààrẹ ta tásí wẹ́wẹ́ dúwẹ́. Ẹjọ́ wọ́ o, ìyá tí ń jẹ́wọ́ ẹjọ́ o, gbogbo ọmọ Nàìjíríà gbà wá o. Ẹ gbà wá o, Nàìjíríà ti gbogbo wa ní. Orílẹ̀-èdè yìí ti gbogbo wa ní.
Ó máa gbọ́dọ̀ bàjẹ́.
Ọ̀nà bàjẹ́ tì, torí kò síbòmíràn àti ìyá lọ. Àjò lè dàbí
ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan
gbé kémi gbé.
Yorùbá nation. Ó pọ̀ pọ̀ pọ̀.
Gbé kémi gbé.
Báyọ̀ sẹ̀, ẹ jẹ́ ká jọ dé.
Gbé kémi gbé. Orílẹ̀-èdè Yorùbá ó ṣe pàtàkì fún wa. Ẹ jọ̀ọ́ mo rọ̀ wá. Eléyìí ṣe ẹlẹ́yàmẹ̀yà. Ẹlẹ́yàmẹ̀yà eléyìí ṣe ọ̀rọ̀ tí wọ́n sọ yìí ó ṣe pàtàkì fún gbogbo wa. Mùsùlùmí, Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe ìkan ni wá, ọmọ ìyá kan ni wá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ ẹ̀sìn sílẹ̀. Ẹ jẹ́ ká jà fún orílẹ̀-èdè wa. Òun ló ṣe pàtàkì.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá, gbogbo àwọn nǹkan yìí, ẹ jẹ́ kí a ṣe pàtàkì, ó ṣe pàtàkì fún ọ̀pọ̀lọpọ̀ wa. A pé ọkùnrin àti obìnrin láti ní pé ká fi ọwọ́ sowọ́pọ̀ ká lè jáde kúrò nínú oko ẹrú táwọn amúnisìn fi wá sí. Oúnjẹ tí wọ́n àti sanwó iléèwé ó lágbára. Owó iléèwé àwọn ọmọ ó lágbára. Owó ilé gan sì ó lágbára.
Láti wá gbé ìròyìn fún yín pé lórí nípa nǹkan tó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Yorùbá, lórílẹ̀-èdè Nàìjíríà bá àwọn ò wá bàjọ́ bẹ́ẹ̀ níbọ̀dì jẹ́. Nǹkan tá a wá ṣe ní pé tẹ bá wò láti 2014, àwọn tó kó wa papọ̀, àwọn òyìnbó ní 1914, ó dẹ̀ ẹ̀sẹ̀ àti 2014. So ìgbà tó kó wa papọ̀, Yorùbá ti wà kó tó ti gbà yẹn. Ẹ wá wò láti 2014 sí ara báàgì ráìsì ọ̀yẹ̀ kan ní ₦6,000 ní 2014. Ẹ wá wo iye tá à ń rà ń sìn. Ẹ̀yin màmá wa, ẹ̀yin náà wá wò àwọn ọmọ wa táwa ń jáde láti school. Ẹ wá wò ń sìn owó tí mo fi jáde primary six, tí mo fi jáde secondary school, ó ní mo san lórí pàtàkì lórí ọmọ ẹyọ kan. Ìgbà làwọn fẹ́ ṣe yẹn dà láti bíbá ìṣíje gókọ̀mù yín, ọ̀kadà gókọ̀mù is ₦400. Tẹ bá ń gbaṣẹ́ ₦30,000 lóṣù tẹ tó wá dé kóòtù, kí lẹ fẹ́ fi kún màmá? Òun la fi wá ṣe ìjíròrò fún yín pé orílẹ̀-èdè Yorùbá nìkan ló lè ṣe. Kẹ́ ẹ máa fi sínú ọkàn àwọn ọmọ wa àti àwọn dáàdì wa wípé kí ni solution, àná àbáyọ. Ẹ má jà ronú ká para wa rárá. Ìròyìn kan tó wà ń bẹ̀ ta lè ṣe ni pé ìlú wa, ilẹ̀ wa da, but àwọn leader wa ni ò da. So tá a bá gbéra ń sìn ọ́ ní màmá, mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín. Ọbẹ̀ ẹ̀gúsí tó ti bàjẹ́ tó wá ní pé kí wọ́n máa rí wọ́ ọmọ ẹ̀, ṣé tíyẹn bá ń gbé kaná só lè dá mọ́? Ó máa bàjẹ́ sí ni. Orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Nàìjíríà ti bàjẹ́ pátá. Tí Tinubu náà bá kú omi, tẹ́lómi náà bá débẹ̀ náà, ó sì máa ṣe náà nìyẹn. So nǹkan wá ń repeat lójoojúmọ́, nǹkan wá ń bàjẹ́ lójoojúmọ́, ìrònú wá ń dé bá àwọn èèyàn lójoojúmọ́. So ìdí nìyẹn pé ìwà àwọn ògo wa lélẹ̀, àwọn ọjọ́ ọ̀la wa lélẹ̀. Ẹ jẹ́ kí wọ́n bá lo nǹkan tó pè ní gọ́ọ̀mẹ̀ntì. Tẹ́ bá lọ sí ìlú òyìnbó, mo rí fídíò kan, ọmọ tó bí ní 2 years, ó wà nínú odidi flat ńlá, ọmọ 2 years. Ẹ wá wò, ẹlòmíà bímọ mẹ́fà, á dẹ̀ máa gbẹ́nu yàrá ẹyọ kan. Ṣé oríire nìyẹn ni? Kò rí bẹ́ẹ̀. Ẹ wá àwọn ìyá aláta tó ń dájọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó máa lọ sí pé àwọn lọ ní site. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti lọ sí new site nísìn, ó ti pẹ́. Ìdí nìyẹn tá a fi jáde pé orílẹ̀-èdè Yorùbá nìkan. Ẹ máa fi ràn àwa tá a jáde lọ́wọ́, tá a lọ́kàn tá láti máa polówó yìí. Ẹ máa ṣàdúrà fún wa. Ọlọ́run gbò pẹ̀lú gbogbo amájọ délẹ̀ rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. So òun ni ọdún pé ká ẹ bá ka nǹkan tó wà ń bẹ̀. So tẹ bá ní any question tẹ Fẹ́ bèrè nọ́mbà tó wà ń bẹ̀. Àmì sà.
Agbára Ọlọ́run, gbogbo tẹ́ ẹ̀ fẹ́ á tó wa lọ́wọ́.
Yorùbá nation.
No going back.
Àmì, àmì, àmì mà. Àmì àṣẹ. Àbí báwo ni pé ṣé wọ́n gbìyànjú?
Ah, sure.
But we are not hearing about it again. Torí ẹ̀ nìjẹ́ pé káwa náà sọ.
Yorùbá nation, Yorùbá nation, no going back is back. Yorùbá nation ni kò ó jí àásùn ẹ Yorùbá no, ah, Yorùbá nation no going back ni.
Àwa Yorùbá ara wa ni wá.
Ah, no going back, no going, a ṣì wà live.
Ẹ bá ti sọ bẹ́ẹ̀.
Òun ni so.
Ẹ bá ti sọ bẹ́ẹ̀.
Ẹ eléyìí yàtọ̀ sí ìjọba Nàìjíríà, ìjọba Nàìjíríà yàtọ̀ sí Yorùbá tiwa tiwa gangan gangan, ìjọba tiwa lélẹ̀.
Àwọn pípín kan jẹ́ wá máa yé ni. Ẹ wo, ọmọ ò lè lọ skul, ilé nìsín kò ṣeé gbà, gbogbo nǹkan wá dojúrú, kò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wo, tẹ bá wo àwọn òyìnbó gan tó wá papọ̀ gan fún wa ní gbèdéke ìgbà tẹ́ pé ká pín. Tẹ bá wo ní ₦100, ẹ máa dán kọ 1914 to 2014 bẹ́ẹ̀ lọ wo, mi ò parọ́ pé tó bá yí 100 years a lè pín tí yóò bá sí ìfararọ mọ́. 2014 rẹ̀ ti pé tipẹ́tipẹ́ láti bí 9 years ago, torí pé jẹkújẹrẹ àwọn wọn lè jẹ́ ká lọ. Ẹ wá wo ìlú ìbò ṣe wá rí báyìí. Ẹ jọ̀ọ́ mọ́mì mi, dádì mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká náà dìde. Ẹ jẹ́ ká sọ fún àwọn èèyàn nípa Yorùbá nation, ká dìde fún tanijí ni, fún tanijí bá Yorùbá náà lè dá dúró. A lè ṣe ìlú wa fúnra wa, because àwọn bàbá wa ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà sì ní àṣeyọrí lórí rẹ̀. So ní ìsìn táwọn náà bá wá dá dúró, àti pé àṣeyọrí náà ó tún máa tún tẹ̀síwájú. Ẹ jọ̀ọ́, àwọn ọmọ wa náà, ẹ jẹ́ wọ́n kó máa kọ́ èdè Yorùbá. Ẹ má máa jọ pé tó ń speak vernacular again. Tí Ìgbò, àwọn ọmọ wọn ọmọ àṣà tiwọn, àwọn Haúsá wọn mọ àṣà tiwọn, kí wọ́n dé ṣe Yorùbá máa don't speak vernacular, don't speak vernacular. Èdè tiwọn la wá sọ di vernacular, èdè tó yẹ pé ó mú Gíríkì àti àṣà dání. Ìlú tó máa ń pè ní orílẹ̀-èdè, ó gbọ́dọ̀ jẹ́ ìlú tó ń sọ èdè kan náà, àṣà kan náà àti ìṣe kan náà. Ẹ jọ̀ọ́, ṣé èdè kan náà là ń sọ, ṣáṣà kan náà ni? Tó mì pé ìlú Islam ni, kò ń ṣèdè kan náà, kò sáà kan náà. So ẹ jọ̀ọ́ mọ́mi wa, ẹ fi máa tún sọ fún àwọn yín, ẹ sọ fún àwọn ará àdúgbò pé Yorùbá lè ṣe òkú o. Ìtanijí ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Káwọn náà dìde láti gba ilẹ̀ wa, káwọn àwọn Fúlàní kọ́ má jẹ wa máyé, káwọn àwọn tó ń ṣe ọmọ ilé wa kọ́ má jẹ wa máyé. Ẹ wo lé nísìnyí, àlédádùn gbà mọ́, àlédá nǹkan gbà mọ́. Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ sà.
Wọ́n ṣe Olúwa túbọ̀ fún iṣẹ́ iṣẹ́.
Koiki Media bring the world closer to your doorstep today being 4th of September 2024. We are live at Lagos State in Alimosho, where Yoruba Nation awareness is taking place. We are educating our mothers to know about the Yoruba, the culture of Yoruba, how rich people, how rich we are in our culture, how the love of Yoruba nation. Yoruba nation, no going back.
So ògbóró ni ìyẹn la fi jáde yìí pé kì í ṣe ògùn ìdílé ló ń bá wa fà, ìlú tá a wà ló ń bá wa fà, property tó wà Nàìjíríà ló ń bá wa fà lọ́wọ́lọ́wọ́. Ẹ má kówó lọ sọ́dọ̀ aláàfáà, ẹ má kówó lọ sọ́dọ̀ pásítọ̀, ẹ má kówó lọ sọ́dọ̀, kò sóògùn kankan nílẹ̀ báyìí. Ogun Nàìjíríà gangan gangan òun ló ń bá wa fà. So la fi ní pé ká fún yín ní ìwé láti
Ẹ má lọ lọ tán, a sì lọ sí market kọ́ minimize ẹ̀.
Yorùbá Nation ló lè ṣe é.
Ẹ dìde, Yíbò tí ń lọ, Mọ́là tí ń lọ, àwa Yorùbá ní ẹ dìde, ẹ jẹ́ a pín. Yorùbá Nation ló lè ṣe, no going back, no going back.
Gbogbo Àlímọ̀ṣọ́.
Ó yá, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, no going back. Ó là á sọ fún yín yẹn. Ẹ̀wẹ̀ tó ta ráìsì sí, ẹ̀wẹ̀ tó ta epo, ẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, jẹ́bàá ẹ̀ tẹ̀ ya padà, ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ máa ìlà ní 2,500 látẹnu ẹ̀rọ. Mo bẹ̀rẹ̀, ẹ̀ dìde, ẹ̀kọ́ pé Yorùbá Nation ló lè ṣe o. Lógo ìyàwó òpówó àfipolo àfún lọ́rọ̀ sí kí ni. Bẹ́ẹ̀ ni àwọn ojú olóṣèlú o, àjọ àwa fẹ́ pín ni à ń lọ sílé wa, ìyá ló fi yá o láti lọ sílé wa o. Màmá jẹ gbọ́, ìyá mi, ẹni gbogbo nǹkan bóyá lọ báyìí. Ẹ Yorùbá ti lóhùn lọ, Yíbò lóhùn lọ, Mọ́là ti ń lọ.
Papọ̀ ní 1914 ni wọ́n kó wa gbogbo àpapọ̀ ní 1914, wọ́n dẹ̀ ẹ̀ka ní 2014. Tí wọ́n wá láta 100 years tí ìjọba wa tí a bá jọ gbé tí ò bá wọ̀ mọ́, wọ́n kálukú lè máa lọ. Bẹ́ẹ̀ ní 2014 ló expire. Tẹ bá dẹ̀ ₦100 láti ṣe nǹkan tí assurance yìí pé tó bá ti pé iye báyìí o, ọkàlùkù lè máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. But ok, ₦100 yẹn.
₦100 rẹ̀.
So ìdí nìyẹn yìí pé àwa ń pè ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, nísìnyí ẹ̀yin náà máa wò tẹ́lẹ̀tẹ́lẹ̀, èló lówó tá à ń san fún oṣù ìsọmọ, èló lówó tá a fi ń jẹun. Tẹ́ bá fẹ́ dé Jẹ̀gùn láti bíbá yín sìn, tẹ́ ẹ̀ bá bí careful, ẹ̀ owó gbé kọmọ ọ̀kadà yín sí ₦800. Ibi tó yẹ pé lè fẹsẹ̀ lọ láàrin 30 minutes, kí wọ́n máa san ₦800 fún ẹ̀yin náà. Wá wò, ẹ máa gbọ́ àwọn kan tí màmá sọ nítorí owó mọ́tò àwọn ò lè lọlé mọ́. Kí wàá lọ́nà àbáyọ fún ní solution? Ẹ má jà ronú jìnnà, ẹ dẹ̀ má jẹ́ ká máa think over something tó kọjá nǹkan tó yẹ ká máa rò ní pé solution ní pé Yorùbá Nation ló lè ṣe. So ká kúrò nínú Nàìjíríà, kí sóògùn délé ló bá wà fa o, kò ń ṣe nǹkan kan bóyá bàbá kan ló ṣe àbí àwọn kan, ẹja gbé yẹn kúrò ńbẹ̀. Ní Nàìjíríà nǹkan tá a wà ló ń bá wa fà. Ẹ wo 2014, èló ní one bag of rice? 7,000, ₦6,000. Bọ́ ní sẹ́yìn ọ̀n kálukú ló máa yẹ tó ń tà kíyàn má lè fẹ́ ṣe concoction rice kó máa ná 2,500. Ẹja ṣáwá tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sẹ́ni tó ń jẹ́, but best food nísìn ₦500 lẹ́yọ kan. Ṣé ẹ kó máa rí bẹ́ẹ̀ ni? So 800, ok, wọ́n ti sọ pé 800 ni. Ẹ̀yin náà máa wò kí yóò jẹ ẹja ṣáwá tó yẹ pé mi lè fi sínú ẹ, mi lè, ìyàwó mi ò lè fi sínú máa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó wá di pé nísìnyí gbogbo wa wá ń jẹ. So nǹkan tí yóò wá là ń jẹun. Bóyá ẹlòmíì lè jẹun jàárọ̀ kó di ijọ́ kejì, ẹni tí yóò ti bímọ, tí yóò ti níyàwó, ó ń tọrọ oúnjẹ lọ́wọ́ ẹni tó tún ti níyàwó. Ṣé ẹ kó máa rí bẹ́ẹ̀ ni? Fún ìjọba ìwò là ń lò. So ẹtì ṣọ́ ẹ kó rí bẹ́ẹ̀ tí yẹn dẹ̀ lọ́kọ tó dẹ̀ níyàwó. So ìdí nìyẹn la fi ní pé ká fún ẹ̀yin pé kí nǹkan tí a lè tó lè ṣe náà ni pé kí a fi sọ́kàn yìí pé orílẹ̀-èdè Yorùbá ló lè ṣe. Ẹ má jà tẹ̀lé olóṣèlú. Ráìsì ní tẹ̀lé kan tán fún wa 1,000 something, ẹ̀yin náà lè rà fúnra yín. Kò sí nǹkan tó fẹ́ fún tí ò ní kí aṣọ òun náà fẹ́ fún tẹ̀lé aṣọ tẹ́wọ́n máa fún polo tó máa fún tẹ̀lé wọ̀ lọ pàtì kí wàá la wá ń tẹ̀lé wọn fún. Ẹlòmíín wà láti 20, ó ti wà ń bẹ̀ mọ́dà ayé Tinubu ń gbà yẹ kó hàn kó mọ̀ bàtà ẹsẹ̀ mi ì lè wọ lọ sí bedroom, ìyàwó mi ò lè wọ̀. Èmi tó fi wọn aṣọ olóṣèlú, mo wà òkè, mo wà pípa. Ẹja máa ní lọ́kàn yìí pé kí nǹkan tó lè ṣe ni pé báyìí ẹ máa ronú pé kí lè lè ṣe sílẹ̀ Yorùbá tá a bá ti dá dúró. So ẹ Yorùbá lè san.
Going back.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Iléyá, Iléyá o, ọmọ Oòduà.
Iléyá, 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 ọmọ Oòduà, Iléyá.
Kò bá mọ bí àmì rè ṣé ó yẹ ká padà sílé. Báyọ̀ mọ̀ tí kò yọ, ká tètè gbómi làkàná. Iléyá.
Iléyá o,
Ọmọ Oòduà, Iléyá.
Iléyá o.
Yorùbá Nation.
No going back.
No going back.
Yorùbá Nation.
No surrender.
No retreat.
No retreat, no surrender.
Bẹ́ẹ̀ni, màmá.
Bẹ́ẹ̀ni.
Àní máa jágbe ẹ̀ jẹ́. Ókè ókè junction ẹ̀ là ń lọ. Ó yá ẹ̀kọ́ jẹ́ ká junction ẹ̀ là ń lọ.
Movement.
Àwọn onígbà máa lọ, ó yá lọ. Wọ́n ní ẹ̀nà ẹ̀nà wọ́n ní
Yorùbá Nation. No going back.
Àwọn èèyàn béèrè question yẹn.
Àwọn question.
Wọ́n bá mi parẹ́.
Bàbá tó wọ́n ṣe.
Yorùbá Nation.
No going back.
Àwọn àjàjẹ yóò àjàjẹ ṣẹ́kù lé wa. Lórí àtẹ̀lé ọlọ́jẹ̀lú. Àbí mo kúrọ́?
Ní pé kémi gbọ́ àgbọ́yé, kẹ́yìn gbọ́ àgbọ́yé lọ. Mo ẹ̀yin ní Tinubu ní problem wa, òun ló fà á. Ẹjọ́ nígbà tí Buhari wà
Ilé tech work pẹ̀lú portrait.
Ṣe tó máa rí báyìí.
Ẹlẹ́.
Mo ń try Facebook ṣe.
Màá fún yín ní app kan, olè máa lò. Facebook ti close ẹ̀ kò ní. Alpha, how are you? What's up? What are you doing here? The church, abi? Yeah, how are you now? Hold on. Thank you. Yeah.
Kí ni nǹkan tó jẹ́ problem wa gangan? Ọ̀pọ̀lọpọ̀ believe pé Tinubu ni problem wa, ọ̀pọ̀lọpọ̀ believe pé Buhari ni problem wa, but kò kí ń ṣe àwọn yẹn ni problem wa, àwa gangan ni problem ara wa. Irú ẹ̀yin sì wọ́n bá sọ pé ọmọ country wo ni, ẹ máa sọ pé ọmọ Nàìjíríà ni, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Which is ẹ̀ kì í ṣe ọmọ Nàìjíríà. Kí ìlànà kọ́ bí tèmi báyìí, ìran Yorùbá ló ń pọ̀, ọmọ Yorùbá ni wá. Kó tó di wípé Nàìjíríà dé ní 1914, orúkọ kan làwọn bàbá wa ń jẹ́, wọ́n ní passport wọn tó fi ń travel, wọ́n ṣe gbogbo nǹkan lọ́tún lọ́tún, but Nàìjíríà dé lójijì látàrí wípé àwọn òyìnbó tó wá so wá papọ̀, wọ́n fẹ́ wá kó wa ní àwọn nǹkan àlùmọ́nì lọ ni, but wọn mọ bá ṣe wọlé, òun lọ ṣe rí pé wọ́n mú irun wájú, tààrin àti tẹ̀yìn wọ́n so papọ̀. Bẹ́ẹ̀ ṣe tóbìnrin sì kẹwàá lọ sí onídìrí, kẹwàá ní pé ẹ fẹ́ ṣe irun o, kó kọ̀ mú irun orí yín tiwájú, kó mú tààrin, kó mú tìpapọ̀, kó wá so papọ̀, sórí òní fọ́ yín, orí máa fọ́ yín. Ìdí àtìtúmọ̀ ní ẹ̀ta àfi lè ní lọ síwájú Nàìjíríà. Ìgbẹ́ ló jẹ́ problem wa gbogbogbò nìyẹn. Ìyá mi, ẹ wò ó, wọ́n ní ẹran ló máa, ebi ló máa pa ẹran ẹni mẹ́ta kú. Ẹni ṣáàwò, ẹran ẹni mẹ́ta, ebi ló máa pa kú. Èmi, ẹ̀yin àtìyá tó jókòó yìí, àjọ ń sin ẹran kan ṣo.
Mo ti dìyà o, mo ti bímọ o.
Ẹ gbọ́ mi, ẹ má bínú, àjọ ń sin ẹran kan ṣo. Ebi wá ń pa ẹran yẹn sìn. Bàbá mi yìí wá wá, bí bàbá mi ṣe wá, wọ́n ní kẹ́ fún ẹran yìí lóúnjẹ, wọ́n wá bẹ́ẹ̀ yìí pé ẹ fún ẹran yìí lóúnjẹ, ẹlẹ́yin lẹ fún lóúnjẹ níjẹta. Wọ́n wá bá ìyá mi yìí, wọ́n ní kó fún ẹran yìí lóúnjẹ pé bí ń pa wọ́n, láwọn làwọn fún lóúnjẹ níjàrún. Wọ́n wá bá èmi, wọ́n ní kí fún ẹran yìí lóúnjẹ. Mo ní èmi mo fún lóúnjẹ lánàá. Ebi dẹ̀ ń pa ẹran yẹn. Kí ló máa ṣẹlẹ̀ sẹ́ran yẹn? Ebi ló máa pa kú. Àmọ́ tó bá jẹ́ pé ìnìkan lẹ bá ní ẹran yẹn, bí ẹ lè máa complain pa fún lóúnjẹ níjẹrin àbẹ fún lóúnjẹ níjẹta. Ẹ ní complain, ẹ máa wá lẹ́sìn máa fún lóúnjẹ yẹn ni. Sọ́ọ̀ mi yẹ yín, bó ṣe rí gangan yẹn pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà.
Koiki Media bring the world closer to your doorstep. Fẹ́yìn wọn tẹ̀ ń wà nílé, èyí ni awareness fún Yorùbá Nation ní ìlú Èkó, ní Àlímọ̀ṣọ́, níbi tí a ti ń polówó orílẹ̀-èdè Yorùbá ní pé a tó dá dúró, ó tó àkókò fún wa láti fi ilẹ̀ Nàìjíríà sílẹ̀, ká dá wà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kò sẹ́ni tó lè bọ́ta kó lè lóun fẹ́ rẹ ẹran sọ́bẹ̀ mọ́. ₦1,000 kò sí sọ́bẹ̀ mọ́. Ẹ lè fún ìyàwó yín ní 3,000 kó rọ́bẹ̀ sínú ilé lórí irọ́. Ata 3,000 lọ́jà kò tó ọbẹ̀ ọjọ́ 2. Ẹ jẹ́ ká bára sòótọ́ ọ̀rọ̀. Nísìnyí mo wà ní ọjà Agége, mi ò rí ibi táwọn èèyàn ti ra àsámẹ́ẹ̀kọ́ fi sọbẹ̀ nínú ilé.
Oúnjẹ tájà mi
Wọ́n bẹ̀ sí ra àsámẹ́ẹ̀kọ́ láti torí pé kọ́ lè sọbẹ̀ sínú ẹran.
Tájà mi ń jẹ ilé tí ò bá kò ní jẹ.
Ẹ dáhùn. Ìlú yìí ti worse.
Ó ti wọ́.
Ìlú yìí ti worse.
Ó ti wọ́.
Wọ́n ìta ṣe para wa, wọ́n ìta ṣe tara wa. Ọ̀nà àbáyọ tá a ní náà ní ká dá dúró. Orílẹ̀-èdè Yorùbá ní ọ̀nà àbáyọ wa. Gbogbo nǹkan ti wọ́n, ráìsì wọ́n.
Haúsá lòun lọ.
Haúsá lòun lọ kán máa lọ, kí Yíbò máa lọ. Ọ̀nà àbáyọ òun náà ló ṣe pàtàkì fún wa. Nítorí pé ọ̀nà yìí
Yorùbá ti ń ṣèjọba tiwa fúnra wa kó tó di
pé ká jèrè gbogbo àwọn ọmọ ènìyàn lọ.
Ẹ má ṣe wàhálà púpọ̀. Ẹ má ṣe wàhálà púpọ̀.
Bàbá ẹ bá fún ẹ fún wa ní sìtì.
Ẹ má ṣe wàhálà púpọ̀. Níta lè ṣe ni wípé níta ẹ bá ń rí lábúlé yín, táwa náà bá rí lábúlé wa, a máa fi tọ́jú abúlé wa.
Ìyẹn náà wàá jẹ́ ó ṣeé ṣe máa ń sìn.
Ṣé ẹ̀yin náà bọ̀dá mọ̀ pé ẹ̀yin náà Ẹ̀yin náà ni èmi náà ni reason ni wípé ìjọba ti fa bí èèyàn méjì bọ̀ nínú yín lókè ọ̀yà, bí ó ṣe wọlé, bí ó ṣe jáde, gbogbo ẹ̀ lẹ́kọ̀ọ́.
Ẹ ṣeun bó ṣe rí lẹ́wọ́.
Bàbá, kí ni
Bó
Bó ṣe rí lẹ́wọ́.
Bàbá, nǹkan táwa ń wò ní pé kí ni ẹ̀yin náà wá rí rò lọ́kàn?
Gẹ́gẹ́ bí mọ̀ràn.
Gẹ́gẹ́ bí ìmọ̀ràn kan tí a tún lè
Èdè mi rí ni pé kẹrí nípa àti òṣìṣẹ́ ti pọ̀. Reason ni wípé wọ́n láwọn nídìí 500, 250, èyí sowó nbẹ bá ti bímọ bíi mẹ́ta ń sìn mẹ́rin sọ́ka wọn. Nígbà tá a yé àwọn Awólọ́wọ̀ yẹn, tẹ́ ẹ bá ṣe fraud, ọ̀nà ẹ̀wọ̀n ní ìsìn tẹ́ ẹ bá ráàyè láti kó gbogbo àdúgbò yìí tán.
No case. Ìjọba ti dojú fún rẹ̀.
Gbogbo ìgbà táwa ń tọ́mọ lọ́wọ́, ike ọ̀dà sílé 15 ni tẹ́gbọ́n, sílé 15 ni. Ìgbà táwa fẹ́ fà yọ̀ ń bẹ̀rẹ̀ wípé káwọn èèyàn wà ọ̀rọ̀ salary yẹn tó ń dàgbò ń bẹ̀ tí n tá a fẹ́ fi owó rà.
Nǹkan jẹ́ kó wálẹ̀.
Nǹkan wálẹ̀ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀.
Ṣe wá rí?
Ní ìsìn tó bá di Monday, ní ìsìn táwọn ọmọ school bá wọlé lẹ́yìn tó rí dán.
Bàbá, kí ni àwa wá ń wò pé àwa ń wò pé solution tó lè wà bẹ́ẹ̀ ní ọ̀nà àbáyọ ní pé orílẹ̀-èdè Yorùbá tá a bá dá dúró, ọ̀rọ̀ wa máa lè gbọ́ wa.
Ẹ wá ṣe é sórí tó Kó sí ọ̀pọ̀ ní kẹ́kọ̀ọ́ ṣe.
Orílẹ̀-èdè Yorùbá.
Ẹ wá àwọn àgbàlagbà tẹ bá fẹ́ gbà, ẹ wá wọn kẹ́ bá wọn ṣe bí àwọn àgbàlagbà dání lókè ọ̀yà, àwọn náà wọ́n bá wọn. Ṣé ẹ gbọ́ tí mo sọ?
Àgbọ́yé bàbá.
Wọ́n lè pé àwọn ọmọ yẹn wọ́n yóò ní, wọ́n ṣe gbá ni, wọ́n ṣàwọn ni, wọ́n ṣe kòkó ni. Ṣe gbádùn mi? Tẹ́ ẹ bá gbogbo ń tẹ́ ẹ sọ ó ti àkòṣe sọ jáde fún gbogbo èèyàn. Tẹ́ ẹ bá dọ́nà òkè bí ọ̀nà ọ̀dọ̀ wa báyìí, gbogbo wọn náà ti.
Ok, so ẹ sí bàbá.
Ẹ ṣeun bàbá.
Láì jẹ́ pé ẹ̀kọ́ lẹ́tà.
Lẹ́tà ti wà nínú ẹ̀. Lẹ́tà ti wà nínú ẹ̀.
Tẹ́ bá ti lẹ́ẹ̀ ṣe mọ́.
Gbogbo ohun tá à ń ṣe yìí, United Nations mọ̀ sí.
Lẹ́yìn ìgbà yẹn, ẹ sì bá àwọn Kwara sọ̀rọ̀. Mò ń bọ̀ á ṣe bí ẹni kí n sọ.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ bá Kwara sọ̀rọ̀, ẹ bá Kogi sọ̀rọ̀, ẹ bá Edo sọ̀rọ̀. Ṣé ẹ rí àgbọ̀ àti sápẹ́lẹ́ kò sí láàrin yín, ẹ kàn ń fà wọ́n ni. Ìgbò bẹ̀rẹ̀ láti Delta àtàgbọ̀, sápẹ́lẹ́ àtàgbọ̀ lọ báyìí. Àwa la ní Ẹdó, àwa la ní Kwara, àwa la ní Kogi.
Àwọn èèyàn wá wà ní Kwara táwọn náà ń ṣe tá a gbé lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ wà ní Kogi náà.
Ó ti wú ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ wọn, kò sí nǹkan kan tí ń rí ní gbogbo state tí wọ́n dá, kò sí nǹkan kan bẹ̀ pé ẹ̀yin ni wọ́n ń jẹ́ ń bí.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ̀yin ni wọ́n ń jẹ́ ń bí.
Ẹ ṣeun. Ọmọ òní gbóná.
Wọ́n ní ẹran làwọn o, àwọn gbà fẹ́ràn làwọn.
Ẹ̀yin ní koríko táwọn.
Ẹ̀yin léwé á sì máa jẹ yìí. Ní ìsìn ọwọ́ Lagos to Calabar, wọ́n ti ń pariwo lókè ọ̀yà, wọ́n ti ń pariwo. Kí ni wá ní àǹfààní táwọn sáìdì lè rí jẹ? Kí ni wọ́n lè rí jẹ? Bí ọjọ́ pọ́dọ̀ wọn náà ní gbogbo owó tẹ̀ ń kó owó tábàtà kó tí bàbá yìí dá kó Buhari kó ibi báyìí náà lẹ̀. Tá a bá dá dúró, lẹ́tà ló wà important. Bẹ́ẹ̀ sì wá àwọn èèyàn wa yóò
Oh.